وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fọ́lọ́run ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá nẹ́bùwà Muhammad sallallahu alayhi wa sallam. Tírà Riyadu Salihin òun náà ni à ń kà fúnra wa. Báàbù tí a wà, báàbù alhamur bilmuhafazati ala sunna wa adabiha. Ojúpọ̀nà tí ń sọ fún wa pé ọ̀ranyàn tí ń jẹ́ àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run àtọ̀dọ̀ Ànábì wa Muhammad pé dandan ni fún wa ká máa sọ súnà nábì. Kò sì sí ọ̀nà tá a lè fi rí súnà nábì sọ àfi ká lò. Ibi lílò òun láti rí sọ. Tá a bá ń kà á, tá a lò, a lè rí sọ. Torí èèyàn mélòó ni ó kà, èèyàn mélòó ni ó gbọ́. Àwọn bá ta pa lò ó, ẹni tí ò bá mà yóò béèrè. Ẹnìkan ní béèrè ní ọwọ́ mi anákọ̀ọ́nù, ó ní pé kí ló dé ná, ẹ̀yin kan mùsùlùmí lẹ́nu yẹn náà o, ṣòkòtò tí yìí ṣe kanlẹ̀ rí, èyí ṣe kí ló fà ṣòkòtò tí yìí fi kanlẹ̀? Ṣe pé tí wọ́n ní báyìí tí ò bá rí, ó lè mọ̀mọ̀ pé kankan ń bẹ pé tí ń jẹ́ kí ṣòkòtò má kanlẹ̀ àbí ká sọ má kanlẹ̀ tó jẹ́ tọkùnrin. Ó sún irú ẹni bẹ́ẹ̀, ó sún mọ́ kó má gbọ́, nítorí pé kò gbọ́ rínú, òun ló fi béèrè. Ká ló bá gbọ́ rí ni kò ní béèrè. Sọ ọ̀nà tí a lè fi súnà níbi sọ òun náà níbi lílo rẹ̀. Mo sì á sọ fún pé Ànábì sallallahu alaihi wasallam òun ló kọ̀ fún wa pé ṣòkòtò wa o kò gbọ́ kọjá kókósẹ̀. Mo ní kó lọ wọnú Sahih Bukhari, ó sì lóun ní Sahih Bukhari lọ́wọ́nú rẹ̀ ọba ń bẹ̀. Sọ̀nà nínú àwọn ọ̀nà tá a lè fi rí súnà Ànábì sọ òun náà ní lílo rẹ̀. Sùkẹ́ bí ìṣesí àfà, wọ́n mú àwọn àyà Qur'an tó bá tọ́ka lórí topic tí wọ́n bá wa sọ àti àwọn ahadith Tí ń tọ́ka lérí ọ̀tán bá sọ. Wọ́n ti mú àwọn àyà Al-Qur'an, wọ́n ti mú wá tó pọ̀ dáadáa. Kódà díẹ̀ náà ti mú wá ń bẹ̀. Nítorí pé àwọn àyà tí ń sọ fún wa pé dandan ni ká sọ súnà nẹ́bì. Àyà tó wà ní Qur'an 33 ni. Gẹ́gẹ́ bí alimam Ahmad rahimahullahu ta'ala báwọn ti ṣàlàyé. Alimam Ahmad wọn nazartu fil mushaf fawajadtu fihi alhamru bi'tiba'i rasulillahi sallallahu alaihi wasallam fi 33 mawdi'a. Alimam Ahmad wọ́n ní àwọn wo inú alukuhan, àwọn wo dáadáa, àwọn rí pé àwọn ọgbà ọ̀rọ̀ tọ́lọ́wọ́n bá ti pa wá láṣẹ àwọn tá a jẹ́ mùsùlùmí pé ká tẹ̀lé àti ànábì, ọgbà ọ̀rọ̀ 33 ni, 33%. Kọ́dà afọwọ́ Ibn Taymiyyah rahimahullahu ta'ala, àwọn náà sọ tó faramọ́ tó fara jọ ọ̀rọ̀ yìí. Àwọn ní àyà tí ń bẹnu Al-Qur'an Karim tí ń sọ pé dandan ní ká tẹ̀lé ta Nabi sallallahu alaihi wasallam, wọ́n ní ó lé 30. Àwọn ní ó lé 30. Ọ̀rọ̀ wọn ẹ̀pẹ̀ kankan náà ni. Ẹni tó ní 33 àti ẹni tó lé 30, ìkankan náà jọ ń sọ. So àwa ní àfàwà An-Nawawi rahimahullahu ta'ala, wọ́n mú àyà díẹ̀ wá bíi márùn-ún, ó náà wọ́n wá bẹ̀. Wọ́n ka hadith fún wa. Hadith ẹlẹ́ẹ̀kejì tí afa mú wa lábẹ́ kókó ọ̀rọ̀ yìí, tó pé hadith yìí náà sì ń tọ́ka lé pé dandan ni fún wa ìmọ̀ sọ́súnà nẹ́bì, dandan ni ká má jẹ́ ó kú, ká má jẹ́ ó sọnù, torí tó bá ní kéèyàn ó sọ, ẹ sọ kó mọ́ ráre, ẹ sọ káwọn èèyàn máa ṣàfẹ́kù rẹ̀, ẹ sọ kó lè máa gbé, ẹ sọ súnà nẹ́bì débi pé wọn ò nígbà mọ́ lọ́wọ́. Hadith sáfẹ́ ká nísìnyí, òun yóò mọ̀ pé kọ́dà wọn lè gba súnà mọ́ lọ́wọ́, wọ́n lè gba súnà, wọ́n lè gbà mọ́ lọ́wọ́. Wọ́n ló wàá sọ látara pé ọ̀ ní kíkan gbà lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ ká hadith náà. Ani Abi Najih Al-Irbad bin Sariya radiyallahu anhu. Wọ́n gba hadith àgbọ̀dọ̀ Abu Najih Al-Irbad bin Sariya, olóògbà hadith wa, ó ní wa'azana Rasulullah sallallahu alaihi wasallam. Ó ní ànábì ṣe wáàsí fún àwọn, ó bá àwọn sọ̀rọ̀ Ọlọ́run, mọ̀hídọ́tán baligọ́tán. Wáàsí tí ànábì ṣe, wáàsí tó dí ògóńgó ni. Ń ròyìn irú wáàsí tí ànábì ṣe fáwọn, wáàsí tó ní agbá díẹ̀ ni ànábì ṣe fún wọn jọ náà. Bí wáàsí ṣe lágbá tó, wajilati minha alqulub, gbogbo ọkàn tí ń bẹ lórí ìjòkóńjọ́ náà wọ́n ń gbọ̀n ni. Wà dárọ̀fàtì mi ní al-uyun, gbogbo ojú tí ń gbọ́ ànábì, tí ń wo ànábì ńjọ́ náà, níjọ́ tí ànábì ń ṣe wá sí fáwọn, gbogbo omi ojú náà ń da omi ni. Ẹ̀rù ń bà wọ́n, omi sì ń bọ́ lójú àwọn ní gbogbo àwọn ńjọ́ náà. Fakulna, làwọn wá bèèrè lọ ànábì pé ya Rasulullah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, ka annaha muhiddatun muwaddi'i. Wá àti tó ń ṣe yìí ọ̀ṣẹ́rú ẹ̀rí. Ka annaha mu'izatun muwaddi'i. Ó jọ wá sí ìdágbére. Níta ń fura sí ọ̀tọ́ ń sọ pé gbà pọ̀ ń já fura mọ̀ pé àsìkò tó ń lọ tó. Fa òsínà kálọ̀wọ̀ tí mo sọ yìí bẹ́ẹ̀ lórí lọ́dọ̀ rẹ.
Ìwà nẹ́bì pé wà títọ́ ń ṣe fún wa yìí, ọ̀ ń dágbére fún wa ní ká ní bẹ́ẹ̀ ni fàwọ́sínà, sọ àsọ́lẹ̀ fún wa nípa ọ̀rọ̀ ẹ̀sìn àtàjẹ́ mùsùlùmí. Kọ́l ànábì wa fèsì, usikum bitaqwallahi. Ànábì ni mo sọ àsọ́lẹ̀ fún yín kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run. A jẹ́ pé pẹ̀lú èsì tánábì pọ̀ yìí tí wàá sí lágbà tó lọ́jọ́ náà wàá sí ìdágbére ànábì sí. Ló fi jẹ́ pé inú àwọn ọ̀rọ̀ tá ànábì sọ kẹ́yìn, òun náà ni al-muhafazat ala sunnatihi. Nínú àwọn ọ̀rọ̀ tá ànábì bá àwọn àlùmọ̀ rẹ̀ sọ kẹ́yìn pé kán mójútó súnà òun dáadáa. Ànábì usikum bittaqwa bittaqwa Allah, àsọ́lẹ̀ tí sọ fún yín ni pé ẹ bẹ̀rù Ọlọ́run, was-sam'i wat-ta'a. Ẹ sì máa gbọ́n táwọn aláṣẹ bá ń sọ fún yín, kẹ́sì máa tẹ̀lé wọn. Islam ò fẹ́ ká yapa aláṣẹ. Gbogbo táwọn aláṣẹ bá ti ń fẹ́ tí ò bá ti takòtò Ọlọ́run, ẹ bá wọn fẹ́. Was-sam'i wat-ta'a, ìtumọ̀ rẹ̀ nu. Kódà Ànábì sọ pé wa in ta'ammara alaykum abdun. Kódà báyìí pé ẹni tọ́nà ní kó máa jẹ́ aláṣẹ fún yín, ẹrú yín ni, ẹ tẹ̀lé tó máa ń sọ. Ànábì ni wa innahu man ya'ish minkum. Ànábì nínú àsọ́lẹ̀ mi ni pé man ya'ish minkum, ẹni tọ́nà bá ní Kẹ́mi rẹ̀ tún gùn díẹ̀ nínú èyí tẹ́ ń gbọ́ mi lónìí, ẹ̀yin sọ̀hábà, fasayara ikhtilafan kathira, yóò padà rí yapa tó pọ̀ nínú ẹ̀sìn. Ànábì ní ẹni bá ní Kẹ́mi rẹ̀ gùn díẹ̀ yóò padà rí yapa nínú ẹ̀sìn. Ànábì sì kúta ìkú, ìyapa ti bẹ̀rẹ̀. Ìyapa wọn wà dòní. Ajẹ́ pé ànábì títí káwa náà mọ̀ pé a rí ìyapa nínú ẹ̀sìn. Kí wọ́n ní àsọ́lẹ̀ ànábì nínú ìyapa nínú ẹ̀sìn, àsọ́lẹ̀ lá níbi. Ànábì ní àsọ́lẹ̀ mi fún yín nígbà tẹ́ bá ti rí ìyapa nínú ẹ̀sìn, fa alaykum bí sunnati, fa alaykum bí sunnati. Lára àwọn ṣúgọ̀ tí wọ́n fi ń pààyàn láṣẹ tẹ́ẹ̀fì mọ̀ pé tí wọ́n ń sọ yìí wọ́n ń pààyàn láṣẹ rẹ̀ ní alaykum bẹ́ẹ̀. Nítorí pé wọ́n ń pààyàn láṣẹ pé kẹ́ ẹ̀sìn kan yìí pé dandan ní fún yín, alaykum. Alaykum yá mọ̀ pé súnà níbi dandan ni fa alaykum, ó di ọ̀ràn yẹn lórí yín, bí sunnati, súnà mi dọwọ́ yín o. Nígbà tí ẹ bá ti yàpá tó pọ̀ nú ẹ̀sìn. Ọlọ́ni yá ayyuhal ladhina amanu kutiba alaykum siyam, kutiba alaykum siyam, àwẹ̀ gbígbà ọ̀ràn yẹn nílé fún yín. Ànábì nígbà tí ẹ bá ti rí ìyapa tó pọ̀ nínú ẹ̀sìn, eléyìí ń ṣe tiẹ̀, onínú ẹ̀sìn ló wà, eléyìí tó ṣe tiẹ̀ ó takò tẹ́lẹ̀ yìí, òun náà tún lẹ́sìn ló wà. Ànábì ní bó ti pọ̀ tó náà, fa alaykum bi sunnati, èyí tẹ́ ẹ bá rí kó jẹ́ súnà tèmi ní gbogbo tán tó kalẹ̀ ó ní ẹmú. Kò ní kò sọ pé ní tẹ́ bá ti dáhùn àbá bá ti ń ṣe, kò ní tí àwọn majority inú yín bá ti ń ṣe lónìí, níta yẹn fi ń dájọ́ ẹ̀sìn lónìí, majority carry the vote. Èmi ò mọ́rú kéwú wà kí wọ́n ní kéwú wà fún, kí wọ́n ní iṣẹ́ àwọn àfà kí ló wà fún, ká ní majority carry the vote láwọn fi wọ́n rẹ̀ ẹ̀sìn. Ẹnìkan ní sọ̀rọ̀ lórí ẹ̀dùn ọjọ́ kan, gbàtí sọ̀rọ̀ mọ̀lúdì, ó ní tẹ́fì mọ̀ pé mọ̀lúdì dáa bí ọ̀dá, ó ní wà àdúgbò yín, èèyàn mélòó ló fara mọ́ mọ̀lúdì, èèyàn mélòó ni ò fara mọ́? Tọ́ba tí a kàkúlẹ̀tì rí àwọn tó fara mọ́ mọ̀lúdì òní, tọ́ba pé àwọn tó fara mọ́ ló pọ̀, alẹ́ mọ̀lúdì dànù. Ọkọ̀ làákà ìlérí tí ò wọlé, nítorí pé 20 ọdún sẹ́yìn, 20 ọdún sẹ́yìn, èèyàn mélòó ló gbọ́ pé mọ̀lúdì àbẹ̀ nítorí darí? Èèyàn mélòó ló gbọ́ rí? Kò sẹ́ni tó gbọ́. Díẹ̀ díẹ̀ làwọn máa ń gbọ́ nísìnyí. A jẹ́ pé nǹkan sọ ni pé ìgbà táàfin rí bí 50 years sísìn, majority àwọn tí ó mọ̀ pé mọ̀lúdì ọ̀dà wọ́n ti pọ̀. A jẹ́ pé ìgbà lọ́kàn lọ́kẹ́ lábàgbà fún mọ̀lúdì ọ̀dà, ọpọlọ nílé yìí tí ò bá wọn. Ìtàn yẹn bá ti ń pè ní ẹ̀sìn tẹ́lẹ̀ yìí ń pè tiẹ̀ lẹ́sìn, ànábì ní èyí tó bá jẹ́ súnà tèmi ni ẹ múnú ẹ̀.
Wa sunnati khulafa ar-rashidin al-mahdiyyin. Ànábì ní bẹ́ẹ̀ bá wá wo tí wọ́n ń ṣe tẹ́ẹ̀rí tó ṣe dédé súnẹ̀mí ànábì wa sunnati khulafa'i ar-rashidin al-mahdiyyin. Ẹ wò yí tó ṣe dédé súnà àwọn khalifa mi mẹ́rẹ̀ẹ̀rin, àwọn khalifa nabi. Hadithu yìí nínú àwọn hadith máa ń jẹ́ kí yẹn gbàgbọ́ yẹ súnà ni. Wàláì, nílé kéwú kan wọ́n ń ka hadith yìí fún àwọn ọmọlẹ́kẹ́ wọn jọ náà fún wọn mẹ́ni o. Mo nígbà tí wọ́n ń ka hadith yìí bàtà ń kà lọ mo ní àá ti ń sọ̀rọ̀ súnà nílé kéwú náà tí wọ́n gbọ́. Mo ní ó súnmọ́ kọ́ lọ ń ṣàánú àwọn ọmọ tí wọ́n ń gbà fa yìí lónìí pé súnà nẹ́bí ọ̀ràn yẹn ni níbi hadith yìí. Wàláì, mo wà bí tó ti ń kànjọ náà. Bàtà wá débi wà súnà tí khulafa ar-rashidin, ẹgbọ́n tí ó wì. Ó ní súnà tí khulafa, wọ́n ní jámù kínú àwọn kí ó ní jámù khalifa àti súnà àwọn khalifa. Wọ́n ní pé wàá mú ìsábù wa bí khalifa Tìjàníyà, bí àwọn khalifa Kọ̀dìríyà ní khulafa ar-rashidun. Babalábò sígbà lélẹ̀ ìgbìgbì tẹ̀ǹké tí wọ́n lè béèrè lọ́wọ́ rẹ̀ ń bí ìdánwò kán ní ahùnláhi hum al-khulafa ar-rashidun. Wọ́n ní a wọ́n kọ́ alif, Abubakar, Umar, Uthman, Ali. Wọ́n ní bá khalifa Tijaniya, khalifa Qadiriyya, kọ́ wa mú bí ṣébí lọ́mù alábòsí ni al-khulafa ar-rashidun, àwọn khalifa nẹ́bì mẹ́rin, Abubakar, Thumma Umar àti kí ni Uthman àti Ali, àwọn mẹ́rin náà ló fi jẹ́ sí pé in tí àwọn mẹ́rin bá ṣe sánẹ́bí ò ṣe sápé bídíà bá ní pé bídíà ẹ́ in tánẹ́bí ò ṣe, awárí kanú àwọn khalifa yìí ó wá ṣe súnà lápẹ́ ní àbí bídíà jẹ̀má? Súnà lápẹ́ tó ánẹ́bí ni wà súnà al-khulafa ar-rashidin. Òun ní gbogbo ẹni bá mú ẹ̀xámpù nípa ọ̀rọ̀ bídíà tí wọ́n ń fi ọ̀rọ̀ Abubakar sí ẹ̀xámpù pé wọ́n tọ́ ní bídíà ò dáa, ó sì lè gbé ẹ̀wọ̀n náà, ìntọ́ fi ń sẹ́ẹ̀sì náà bídíà ni. Alukur'ani tó fi ń sẹ́ẹ̀sì bídíà ni. Subhanallah, kéwú kíkéwú lélẹ́yìí. Torí pé ẹni ta ló kó Kùránì yọ jọ̀mọ́? Ta ló kó Kùránì jọ? Ìbéèrè ni. Ah, wàhálà dé o. Ta ló kó Alùkùránì jọ? Umaru ló kó jọ, wàhálà dé o. Usman ló kó jọ láti iná ìtìnà dé o. La ilaha illallah. Ìrọ̀sí ìdá ń kó jọ. Usman ló kó tiẹ̀ náà jọ. Ọ̀dà Usman, iṣẹ́ tí Usman ṣe, Usman ló fi àmì sí Alùkùránì, Jésù ló kó jọ, ọ̀dọ́ rẹ̀ ni wọ́n kíkù ẹ̀ sí. Àmọ́ nǹkan kójọ, òun kàn fi àmì sí ni, torí pé kò sí yàtọ̀ lọ́dọ̀ àwọn lọ́báwá, kò sí yàtọ̀ láàárín bá sáà sáà bákan náà sí máa ń kọ́ wọn. Àwọn ti dá àmà, àwọn ti dá bá, àwọn ti dá àmà. Gbà táwọn elédè wọnú, elédè mi wọnú Ìsìlámù, ẹ máa fàmí sí àwọn eléyìí kọ́mọ́ pé gbogbo kọ́mọ́ pé gbogbo Usman lọ́wọ́ fi sí. Àmẹ́ni tó kó Al-Qur'ani jọ, Abubakar Siddiq ni. So ẹni tí máa ń fi kíkó Al-Qur'ani jọ tí wọ́n fi ń sẹ̀rí pé bídíà tó asánà wà, pé bídíà ní kíkó Kùránì jọ, àwọn bídíà tó asánà ní kíkó Kùránì jọ ṣe bídíà, súnà ni. Kí ló fà á? Abubakar ló kó jọ. Lára àsọ́lẹ̀ tá ànábì sọ fún wa ni pé wa man ya'ish minkum, ẹni wọ́n bá ní Kẹ́mi rẹ̀ gùn nínú yín, fasayara ikhtilafan kathira, yóò padà rí ìyapa tó pọ̀ nú ẹ̀sìn. Àníbi wá fẹ́ fún wa mọ̀ràn, bẹ́ẹ̀ bá rí ìyapa nú ẹ̀sìn kílẹ̀ ṣe? Fa alaykum bí sunnati, ẹ wò yí tó jẹ́ súnà mi nínú gbogbo tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ bá wá rí súnà mi bẹ́ẹ̀, kí ni second step? Ẹ wá wò pé sáwọn khalifa mi ṣe. Ẹni tó kó Al-Qur'ani jọ, khalifa nabi ni, al-khalifatul awwal, khalifa alákọ̀ọ́kọ́, wa huwa Abubakar Siddiq.
Olókó Kùránì jọ. Tó ayé kí kó Kùránì jọ ṣe bídíà, kí lápè jẹ́ mọ́? Súnà ní tọ́lá mi ní wà sunnati khulafai ar-rashidin. Gbogbo ẹni tó bá ń fi ìkóyànjọ Umar láti kí ásámú tí máa ń pè ní bídíàtù hasana, àìmọ̀kan ní ṣe. Umaru kóyànjọ láti kí ásámú, Umaru sì rẹ̀ ó ní khalifa ẹlẹ́ẹ̀kejì. Ànábì ò ṣe, àmọ́ ànábì ti fún àwọn eléyìí ní ọ́dà, ó sì fún àwọn mùsùlùmí ní ọ́dà pé gbogbo ń tẹ́ bá rí pé ìṣe ámì kanú àwọn khalifa mi ló wí fa alaykum, ẹmú tí wọn náà. Ọ̀nà lọ́mẹ̀ irun tá ń pè lónìí, irun júmọ́, ẹ̀ẹ̀kan náà pè lójú ayé ànábì, ẹ̀ẹ̀kan náà pè lásìkò Abakri, ẹ̀ẹ̀kan náà pè lásìkò Umar, ó di àsìkò Usmanu, Usmanu sọ di méjì. Gbogbo ayé wọn ti ń ṣe lónìí. Ní Mọ́kà wọn ṣe, kò sẹ́ tó pè ń bídíà. Kí ló fà á? Torí pé Usmanu wa huwa al-khalifatu as-salis, ó ní khalifa ẹlẹ́kẹta. Ibi tí àìmọ̀ kan àwọn bídíà àtàwùjọ ìdúwà yìí dé, wọ́n wá máa fi tàwọn eléyìí sàpẹrẹ fún wa pé bídíàtù hasana wà, torí pé wọ́n kókò àrùjọ lẹ́yìn ànábì ni. Bẹ́ẹ̀ sì ni ànábì sọ pé àwọn tó ti kójọ àwọn ní khalifa wọn. Ànábì sọ̀sọ́ náà, ànábì sí àwọn khalifa bá ti ṣe, ànábì ní sunna. Ẹ wá tún wá gbọ́ o, ibi tẹ́ ti wá rí pé àṣẹ súnà ànábì, bá gbọ́ yé pé súnà ànábì ọ̀ràn yẹn ni, àwọn àgbọ̀ yẹn tó tẹ̀lé ànábì ní addu alayha, addu alayha bin nawajis. Ànábì ní sẹ́ ẹ bá ti rí súnà mi tán, tẹ́ ẹ sì rí súnà àwọn khalifa, ànábì addu alayha bin nawajis, eyín kọ̀rẹ̀kẹ́ yín ẹ fi dìímú dáadáa. Kí ni ẹ̀gbọ́n eléyìí? Kí ló dé tà lẹ́yìn ní ká fi eyín kọ̀rẹ̀kẹ́ wa ká fi dìímú dáadáa? Nítorí pé ìtẹ́ wa fi eyín kọ̀rẹ̀kẹ́ mú, ó kú bàbá ẹni tí ó yọ ọmọ yàn lọ́wọ́. Ànábì ò ní ká fi iwájú mu, bí ẹ bá fi iwájú mu yóò kàn tí wọ́n jẹ yín ó sì kàn. Àmì eyín kọ̀rẹ̀kẹ́ ní tí ó yọ yóò yà kankan ní yẹn mọ́. Ajẹ́pá àwọn kan bẹ tí wọ́n fẹ́ gba súnà mọ́ yín lọ́wọ́. So al-muhafazatu ala sunnati nabi sallallahu alaihi wasallam. Àti dandan ni fún wa ká sọ súnà nabi. Àwọn kan fẹ́ gbà mọ́ lọ́wọ́. Làwọn mi sọ bí hadith mi, ya'ti ala nas zaman alqahim ala dinihi alqabid ala al-jamr. Ànábì láti kan padà bọ̀ wá bá àwọn èèyàn láyé o. Alqahim ala dinihi, ẹni tó bá dúró ṣinṣin lórí ẹ̀sìn rẹ̀ pé àdúró ní tánà ìbílẹ̀ ni, alqabid ala al-jamr. Bí ìgbà pé èèyàn di òkú náà mú ni pẹ̀lú òní àbáwọn yóò máa fún mi yanjọ́ náà. Àsọ́lẹ̀ ànábì nù. Ànábì nígbà bá ti rí ìyapa tó pọ̀, eléyìí ń ṣe léyìí onínú ẹ̀sìn ni, eléyìí ń ṣe léyìí onínú ẹ̀sìn ni, fa alaykum bi sunnati. Ẹ̀bẹ́ gbàgbọ́ sànàbì ṣe. Lónìí Friday yìí nísìnyí, àwọn Tìjàníyà àtàwọn Kọ̀dìríyà, àwọn Tìjàníyà àwọn ó ṣe ayélujára rẹ̀ fún wọn, kùbọ̀lá làwọn ó ṣe. Àwọn Kọ̀dìríyà àwọn ó ṣe bàbá rẹ́ndé, àwọn olùbàndìrí alùfẹ́ para wọn. Àwọn Tìjàníyà wọ́n mọ̀ sí síkìrì jẹ́ mọ́, wọ́n tún tí aṣọ funfun síwájú ara wọn. Fa alaykum bi sunnati hadhihi ikhtilafat. Ìyapa lélẹ́yìí jẹ́ máa, ìyapa lélẹ́yìí. Fa alaykum bi sunnati. Ìtẹ́kọ̀ọ́ bèèrè àwọn tí ànábì ṣe, ìbéèrè àkọ́kọ́ nu, ànábì ò ṣe, ókè àti ilé pè mídíà fún yín. Sáwọn sàábì ànábì ṣe, wọn ò ṣe, ó wà ní wa iyyakum. Àsọlẹ̀ ànábì nù, ìwọ́n ní lélẹ́yìí. Iyyakum, wọ́n máa fi ń léyàn kó mi kan kí yẹn jìnnà sí nǹkan ni. Iyyakum wa dhanna. Irọ́ irọ́ àbádídá dọwọ́ yín o, ìyẹn pé ẹ má dábàá mọ́. Iyyakum, ó dọwọ́ yín, wa muhdathatil umur, pẹ̀lú àwọn àdádálẹ̀ ìròrí, pẹ̀lú àwọn àdádálẹ̀ ẹ̀sìn. Anábì ní ẹ jìnnà sí. Fa inna kulla muhdathatin, torí gbogbo ẹ̀sìn tá a bá ti làákà ìgbé kalẹ̀, bídà òun là ń pè bídà.
Wa kulla bid'atin dalalah. Gbogbo tó bá sì jẹ́ bídíà ńkọ́, dọ̀láàlù. Rawahu Abu Dawud wa Tirmidhi wa qala hadith hasan sahih. Kó dáadé sí náà, hadith tó dáa ni tó sì dáa láàfíà. Tó léyìí ń sọ fún wa pé ká dúró lórí súnà Nabi sallallahu alaihi wasallam. Ẹ wo fìtínà tó bá àlè ọmọ yìí látara ìtìláàfù ni. Kò sí oore níbi ìtìláàfù. Ọ̀rọ̀ kọ́rọ̀ ni, kìí sọ̀rọ̀ ànábì, àwọn ẹbí bí a fi sọ̀rọ̀ ànábì ni. Wọ́n ní ìtìláàfì ummati rahma, ìyapa wọn àlèhùnmọ̀ mi ìkẹ́ni fún wọn, babaláyà ni. Ẹ wo ìtìláfàt tó ṣẹlẹ̀ láyé, èwo ló jẹ́ hámọ̀ fún wa? Kí ló fà táwọn sọ́wọ́n fi para wọn? Kí ló fà tí Ali radiyallahu ta'ala anhu àti Muawiya tí wọ́n dájú kọ̀kára wọn? Tí Ali tó láwọn ọmọ ogun tiẹ̀, tí Muawiya tó láwọn ọmọ ogun tiẹ̀, táwọn ọmọ ogun wọ́n dájú jọ̀kọ́ra wọn tán para wọn. Kí ló fà jẹ́ mọ́? Ìtìláf tí rámọ̀nù. Kí ló fà tí Ali tó wọn àti Aisha tí wọ́n dájú ọ̀kọ́ra wọn? Kí ló fà jẹ́ mọ́? Ìtìláf tí rámọ̀nù. Ìtìláf umma adab. Torí Ànábì sallallahu alaihi wasallam, níta Ànábì sọ fún wa ni pé al-ittihad, al-jama'atu rahma, al-jama'atu rahma. Kẹ́ẹ̀sọ̀kan, kẹ́ẹ̀sọ̀kan, Ànábì ní rahma ni, ìkẹwàá mẹ́ fún yín. Wàtàfàrúkù àdá, wàtàfàrúkù ìtìláf, kẹwàá yapara yín, ìyá mẹ́mẹ́, ẹ máa fìyà jẹra yín, àwọn ọ̀tá ọ̀nà ó sì máa fìyà jẹra yín. Kí ló fà tí kí ló jẹ́ kí ẹ̀mí Usmanu lọ tí wọ́n fi pa Usman? Kí ló fà jẹ́ mọ́? Ìtìláf. Ìtìláàfù tí ń tẹ̀lẹ̀ òun ní lẹ́mí Usmanu lọ sí. Ẹ wá ní ìtìláàfù ummati rahma, ànábì sọ̀rọ̀ eléyìí o. Káyà nígbà tó bá yapa, ẹ̀yin ní èméjì tí wọ́n yapa tí wọ́n dùn síra wọn rí. Pé ìdí mi mọ̀ sí rèé o, PDP àti APC, ẹ̀gbọ́n bá APC lọ, bọ̀dá àbúrò bá wọn wà fẹ́ràn wọn. Kò sí láyéláyé rahma lè sí bí ìtìláàfù. Ọ̀rọ̀ tí ò bá làákà ìmù ni, kò sì bá násù Al-Qur'an àti sunna mu. Sùkúrú afẹ́ mú bí hadith yìí torí ẹ̀kọ́ pọ̀ mẹ́. Àmẹ́kọ̀ọ́ tá a fẹ́ mú mẹ́ ni pé hadith yìí a rí pé ń sọ fún wa pé ìtẹ̀lé sunna nẹ́bì ọ̀ràn yẹn ni. Ìtẹ̀lé ìlò sunna nẹ́bì ní sẹ̀mí ayé yẹn ọ̀ràn yẹn ni. Ìsọ́ sunna nẹ́bì ọ̀ràn yẹn ni. Mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan, kò sọ́nà tá a lè fi rí sunna nẹ́bì sọ ọ́. Àfi kí ni bí rí? Àti ibi lílò, ibi lílò ni. Bẹ́ẹ̀ bá fi irun gbọ́n lẹ̀ nísìnyí, ẹ tí irun gbọ́n rẹ̀ bá funfun, tí irun gbọ́n rẹ̀ funfun, ó wá kùn, ó kùn ní kọlọ green. Ẹni tí gbogbo ẹ ti funfun ní o, gbogbo ẹ ti funfun ní o, ó lè kùn, ó wá kùn ní kọlọ green, àbí kó kùn ní kọlọ red, àbí kó kùn ní brown, àbí kọlọ yellow. Kò gbọ́dọ̀ kún ní green and white o, tí a sọ di Nàìjíríà súnà lélẹ́yìí. Bí ẹ bá ní ọmọ fún tó wá kùn tó wá fún ní kọ́lọ̀ míì, táyẹ̀ bá rí ẹgbẹ́ ẹlòmíì ò kátìlá kan láyé rí. Bí ẹ bá wá ṣe àwọn yóò challenge yàn, kí ló dé tẹ́ ẹ kúrú mọ́ yín, tẹ́ ẹ tún wá kún ní black? Ẹ pé ṣètánì làwọn èèyàn, gbogbo ẹni tẹ́ bá rí kó ti hewu tí wọ́n ń kún ní black, ṣètánì ni. Kí ló dé? Kí ló ń dọ́gbọ́n sí ààrẹ sí? Ọ́ ṣètì náà ni. Àwọn àgbàlagbà ń sì ní máa ń ṣe bẹ́ẹ̀. Ìgbà tó ti da arúgbó, kí ló tún kún sí? Àrùn arúgbó ni. Sáàrùn lárúgbó. Ànábì ni gbàtà ànábì dé Mákà tí wọ́n lọ sí pátì Mákà, Abu Kuhafa tó jẹ́ bàbá Abubakar Siddiq, àbá ti dàgbà, gbogbo àbá yìí funfun ni. Ànábì ní gayyir hadha, gayyir hadha. Bàbá inú sàn yìí ẹ̀dá rẹ̀ wọ̀jẹ́nì suwad, àmọ́ ẹ̀ máa ń lo black. Torí wá ti lo black, ẹ ti dìbò àwọn èèyàn nu.
Nínú tí ń jẹ́ kí wọ́n pé lágbájá á ẹ̀ tí súnmọ́ sáré ti dàgbà o, ilé fẹ́ yín o, ilé fẹ́ yín àlẹ́ fún yín lọ́mọ o. Kí ló dé? Nígbà tó fún yín náà ọdún mẹ́ta fún wàhálà pẹ̀lú yín. Kí lọ wá lo bíláàkì sí? Ọ̀dọ́ sì ni mí. Sòsúnà ni ká dá irun wa. Súnà ni. Àmọ́ tó bá ti funfun ni o. Gbàtí àárò pé gbogbo àwọn bọ́ọ̀lù yìí ti ń jẹ́, èwo ni wọ́n ń dá irun náà àwọn bọ́ọ̀lù yìí? Sínú rárò òun dá irun. Èwo ni wọ́n ń dá irun àwọn bọ́ọ̀lù dá irun ẹni wò mí. Tani àtúnà lẹ́rìí kò lẹ́rìí o, torí pé irun black lòun dá ẹ̀ sí red. Ká ní white ni tó wá dá ẹ̀ sí red, ẹ̀ ó sì súnà nìyẹn. Àwọn black ni. Ẹ wo báwọn yẹn ti kórìíra súnà tó. Ẹ wàá máa rọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà lónìí náà, àwọn náà máa ń sinmi wọn bẹ́ẹ̀, wọ́n á dá rẹ̀. Èmi ò tẹ́ mọ́ kọ́lù tálẹ́ pẹ̀lẹ́ yìí, kò jọ rẹ́ẹ̀dì, kò jọ kan báyìí, wọ́n á báyìí tẹ́gbẹ̀ẹ́ kan báyìí, ìyẹn wọ́n á blue. Tó bá rẹ́ nìkan tó bá ti á funfun tó wá tó náà wá lórúkọ lọ́hùn, wọ́n láyé ti pọ̀ jù, ó tún eléyìí. Ẹ̀ ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ bọ̀dá gébú pé èwo ti eléyìí. Gbogbo nǹkan tí yẹn bá ti fi tá bá ti fi sára ẹ̀sìn báyìí, wàhálà ni. So hadith yìí, ẹ̀kọ́ tó wà mẹ́ni pé ọ̀ràn yẹn ní ìsọ́súnà Nabi sallallahu alaihi wasallam. Hadith ẹlẹ́kẹta, àní Abi Hurairah radiyallahu anhu anna Rasulullahi sallallahu alaihi wasallam qala kullu ummati yadkhuluna al-janna illa man aba. Qil wa man ya'ba ya Rasulallah? Qala man ata'ani dakhala al-janna wa man 'asani faqad aba. Rawahu al-Bukhari. Ànábì sallallahu alaihi wasallam ní hadith yìí, hadith náà lágbá díẹ̀. Wallahi, súnà Nábì ṣe nọ́mbà fẹ́. Tẹ́ bá rẹ̀ tí ń sọ pé súnà Nábì nọ́mbà fẹ́ ni, kò sí ẹ má ròyìn pẹ̀lú onímọ̀, kò qualify láti jẹ́ onímọ̀, kò mọ kéwú láti mọ̀ rí. Bá dì síta kàtà yóò bá ti Ọlọ́run tó sàtìtà pẹ̀lú ẹ̀ pé súnà Nábì ọ̀ràn yẹn ni, èyí ò ti Ọlọ́run. Àdìsí Abu Hurairah, Ànábì ní kullu ummati, gbogbo ọjọ́ mi pátá, àwọn ọmọlẹ́yìn mi, yadkhuluna aljanna, gbogbo wọn ni wọ́n wà aljanna, illa man haba, àyàfẹ́ tó bá kọ̀ nínú wọn pé a èmi ò wọ́n tèmi o. Àmọ́ mo ti fún gbogbo wọn ní àǹfààní pé èyí fi ń da yín lójú pé gbogbo ọmọlẹ́yìn mi ní wà aljanna, illa man aba, àyàfẹ́ tó bá kọ̀ nínú wọn pé wọn ò wọ̀. Qil, àwọn sábà wa bèèrè ànábì, wa man ya'ba ya Rasulullah, tani wàá yẹ lérí ibú tó lóun ò wà àlìjẹ́nà, èmi ò wọ́n tèmi, tani wàá sọ bẹ́ẹ̀ wà nábì? Ànábì ní ààrẹ ní tó sọ bẹ́ẹ̀ o. Ní tí mo sọ ni pé man ata'ani, ẹni tí bá ti ń tẹ̀lé àṣẹ mi tí ń bá pa dakhala àlìjẹ́nà, yóò wà àlìjẹ́nà. Wa man asani, ẹni tí ń bá sọ̀rọ̀ fún tó ní kò sọ̀rọ̀ mẹ́ẹ̀, faqad aba, ẹni yẹn ti kọ̀ láti wà àlìjẹ́nà nìyẹn. Sallallahu alaihi wasallam. Ẹ wo hadith gbogbo àwọn àyà bó ti pọ̀ tó tí ń sọ pé sunna nabi ọ̀ràn yẹn ni, àtàwọn hadith yìí náà bá ti pọ̀ tó, bí kò bá bálá káyè mu yóò fi kún mu. Tó wá ní gbogbo àyà yìí àtàdìsí yìí kò wá sí tó convince yàn, à èṣù lẹ́nu ọlọ́mọ àṣọ alẹ́ sùn. So ìdán a jẹ́ pé ìṣe ànábì ó lè mú yàn wọná. Ẹ̀rí pọ́lọ́ náà sọ bẹ́ẹ̀, ọlọ́ni wa man ya'si Allaha wa rasulahu, ẹni bá ṣe Ọlọ́run àbó ṣe ànábì, ọ̀nà wo lè yóò gbà sí Ọlọ́run? Tẹ̀bí kó ní kéèyàn ṣe kéèyàn máa ṣe ni, a jẹ́ pé ọ̀nà tí yóò gbà sí ànábì náà nù. Ẹni bá ṣe Ọlọ́run wa rasulahu, àbó ṣe òjú sí Ọlọ́run, fa inna lahu nara Jahannam, Ọlọ́run yóò wọ náà jahannama. Ó sọ bómi wa man ya'si Allah, ó sọ bómi ẹni bá ṣe Ọlọ́run ọba wa rasulahu, àtòjú sí Ọlọ́run, faqad dalla, ẹni yẹn ti sọnù dalalan mubina, sísọnù tó clear. Ọlọ́run yà sọnù o. Àti gbogbo ẹni tí ó tẹ̀lé súnà nẹ́bì ẹni àánú ni. Kódà bí wò bá máa ẹlẹ́ni àánú, Ọba rẹ ó lẹ́ni ànù náà. Ẹni tọ́lọ́ bá ti kọ̀nfàmù ẹ̀ lẹ́ni ànù wà láì ó lẹ́ni ànù. Gbogbo ẹni táwọn ayé bá rí ní ẹni tó mọ̀nà tí o bá ti sẹ́ni tó mọ̀nà ọ̀dọ̀ náà bá ẹni tó mọ̀nà kọ́ o. Abiola ọba àlekíọ́lá mọ́sà sí rọrùn fún wa, àlékún ìtẹ̀lé ìsọ súnà nàbì máa fi rọrùn fún wa Ọlọ́run. Ọtí yóò rọrùn fún wa náà láti máa ṣe àlékún rẹ̀, mọ́sà sí fún wa Ọlọ́run. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Naam, àtàwọn níbi.